Ẹ gbọ́ o, àwọn ìbéèrè mẹ́ta kan wà tó yẹ ká béèrè lọ́wọ́ àwọn olórí wa ní Ìgbómìnà, onílẹ̀ Ìgbómìnà o. Èmi á dẹ̀ béèrè, èmi ń tèmi o, èmi á béèrè lọ́wọ́ àwọn bàbá wa tọ́ra àwọn pé àwọn náà lè dá wa lóhùn. Láì nígbà yín lákòókò, ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé kí ló tán pa wá ńlẹ̀ Gbóònà? Kí ló dé tí gbogbo ilẹ̀ Gbóònà, kí ló dé tó dahoro? Kí ló dé tí òsèyàn lu ńlẹ̀ Gbóònà mọ́? Kí ló dé tán pa wá? Kí ló dé tán jí wa gbé? Kí ló dé tán lé wa kúrò ńlù? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló dé táwọn kan dìde lápá ibì kan pé àwọn ò faramọ́ ẹni tí Ọlọ́run kádàrá pé yóò wá gbà wá Yorùbá lẹ̀ ní Kwara, pé kí ló dé táwọn ò faramọ́, kí ló dé tán takò páwọn ò faramọ́? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé àwa àgbóná, ṣé àtúnṣe Yorùbá mọ́ ni ká tètè lọ máa kéde Haúsá àbédè Fúlàní o? Ṣé à kì í ṣe Yorùbá mọ́ ni? Ìbéèrè mi nìyẹn lọ́wọ́ àyìn bàbá wa ńlẹ̀ Gbóná o. Ìyẹn ẹlẹ́kẹta. Now, ìbéèrè mi nìyẹn, bá mi dáhùn ẹ̀. Wọ́n á fẹ́ pẹ̀yìn bàbá wa sákìsì kìíní kan o. Ṣé kò sẹ́gbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa náà ní ilẹ̀ Gbóná ni, tó jẹ́ pé bí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yin náà lè tètè máa dìde, ẹ̀ máa jù sórí afẹ́fẹ́ pé báyìí lẹ fẹ́ o, báyìí lẹ láàfẹ́ o? Àbẹ́gbẹ́ tó jáde tó tako olóyè Sunday Igboho náà ló ń sojú gbogbo Ìgbónà ni? Torí inú tẹ́gbẹ́ yẹn sọ ni pé àwọn ò lọ́tọ̀dọ̀ tàwọn o àti gbogbo Kwara lápapọ̀, táwa yìí náà sì jọmọ Kwara, táwa ò dẹ̀ faramọ́. Torí mi ò rí gbogbo àgbáyé pé bí nǹkan kan máa ń jí ni gbé níbì kan tàbí tó ń pààyàn níbì kan, kẹ́nìkan wá dìde pé ń bọ̀ wá gbà wọ́n lẹ̀, kó wá jẹ́ pé ẹgbẹ́ kan wà takò, kò ṣẹlẹ̀ rí. Kódà mi mọ̀ kó lè ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá wa ń gbóná, ẹ̀ sì dákẹ́, ẹ̀ sì sọ gbólóhùn kan báyìí. Èmi lẹ̀ mọ́ wò, èmi lẹ̀ mọ́ wò. Ẹ̀yin bàbá wa ń gbóná, ẹ̀ mà ṣe dé lu bàbá mi. Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ sọ anything. Kò jẹ́ kó máa rí báyìí o. Ẹ̀yin bàbá wa o, ẹ̀yin lọ́ba lọ́ba wa, kádé ó pẹ́ lórí o. Orí adé yìí sùn ta, orí adé ó ti ń sùn tá ń lẹ̀ Kwara. Mo ráwọn fídíò nbí táwọn olóyè Sunday Igboho tíṣẹ́ wọn dé. Mo rí pé àwọn ìlú kan ti wà tó yẹ pé ibùn wọn bá kọ́ National Theatre síbẹ̀, kò sẹ́ni tí ó wà wò ó, kò sẹ́ni tí ó wà bẹ́ẹ̀ o. Wọ́n bá kọ́ stadium síbẹ̀, kò sẹ́ni tí ó wà gbá bọ̀ ńbẹ̀ o. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Láì nígbà yín lákòókò, ṣé ntẹ́ wọn sọ fún wa báyìí sí ẹ̀yin bàbá wa ń gbómìnà ni pé ká tún lọ máa kéde mi yàtọ̀ fédè Yorùbá tá à ń sọ yìí? Àbẹ́ ẹ̀fẹ́ fi gbogbo ẹ̀fẹ́ wọ ẹ̀fẹ́, you don't want to come out boldly láti wá sọ fún wa pé à ń ṣe Yorùbá mọ́? Èmi béèrè ni o. Kò jẹ́ kó rí báyìí. Ẹ̀yin bàbá, ṣé kò sólówó ńlẹ̀ Gbóònà mọ́ ni? Ṣé kò lọ sí, ṣé kò sáwọn aláṣẹ, ṣé kò sáwọn ìlú mọ̀ọ́ká, àwọn olókìkí ńlẹ̀ Gbóònà mọ́ ni? Gbogbo ntẹ́yìn náà bá ṣe ẹjọ́ máa hàn sáyè, àwa fẹ́ rí i bẹ́yìn náà tiẹ̀ dìde, ẹ tako tó wà ńlẹ̀ yìí. Yeye ọmọ ní gbọ́mọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọ́rọ̀ ọmọ Ọ̀rúnmìlà. Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá o, nílẹ̀ Gbóònà gbà wá o, Sunday Igboho gbà wá nílẹ̀ Gbóònà o. Màá tún wá gba àwọn olóyè Sunday Igboho ń mọ̀ràn tó dáwà náà là ń pè ṣẹ̀dẹ̀ rẹ̀ ń ta fi ń pè yìí, àníyé fi máa pè. Ṣùgbọ́n olóyè Sunday Igboho bá ṣe ń pariwo gbà wá o, gbà wá o, ẹ wá o. Gbogbo ẹni tí yóò bá pè yín pé kó gbà yín, ẹni ó bọ́ sórí afẹ́fẹ́ kó ṣe fídíò pé àwọn náà ní ẹ wá o, ẹ ní ṣòde lọ o, ẹ ní ṣìrìn. Olóyè Sunday Igboho, ọmọ aráyé ló ní máa jó lọ. Mò ń bọ̀. Ṣé tẹ̀tẹ̀ rí ti Kwara yóò ṣòro jà sí o. Má bá láwọn ò fẹ́ yín bàbá, àwa tá à ń fẹ́ yín lẹ̀ Yorùbá àti tó o. Ṣùgbọ́n ọlápẹ́ jẹ́ akọni ọmọ ẹ̀dẹ̀ jẹ́ ọmọlúwàbí lẹ́fi wá wò pé àwọn ìran mi náà ló tún wà nílẹ̀ Kwara tán tó ń pa yìí náà. Àwọn èèyàn náà yàtọ̀ fúnra àwọn èèyàn náà tó ń pa nílẹ̀ Kwara yìí. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo àwọn fídíò tèmi ṣe pé olóyè Sunday Igboho ò ní kùn sínú kan pẹ̀lẹ́sìn, kò ní kùn sínú kan pẹ̀lẹ́yà. Kò sí bí yóò ṣe ní máa bí pé mo fẹ́ ya tó bá ti di pé wọn ò àwọn ìran kan ń pààràn kan tẹ́lẹ̀ ń fọwọ́ ra àwọn ìran yẹn lórí, nítorí fi máa ń pè fún yíya lórílẹ̀‐èdè nìyẹn. So gbogbo tó lè Sunday Igboho, gbogbo tó wo ti ṣe sẹ́yìn, kò sílẹ̀ tó takò fin under 1999 constitution ní Nàìjíríà. So fún díẹ̀ yìí, olóyè Sunday Igboho sà, ẹ̀ ní jábọ̀ o nípa tọ̀rọ̀ ti Kwara. Ẹjẹ́ àjọ máa rún láàrin ara wa báyìí, mọ̀ pé aṣáàjà síbì kan. Ẹ jẹ́ káwọn aláṣẹ Kwara náà dìde pé àwa la ránṣẹ́ sólóyè Sunday Igboho, a sì fi ó wá ibi tí ẹ bá fẹ́ ó dé ni ẹni ó má dé. Tẹ́ ẹ bá ní ó má dọ́dọ̀ tí òkúkú jíyàn gbé náà lọ́dọ̀ tí náà tẹ́lẹ̀, kó má dé bẹ́ẹ̀. Ọ̀dọ̀ yín wà peaceful, ọ̀dọ̀ tí wo wà peaceful o. Ó ń jí wa gbogbo àwa tá a ní grandma grandma, tá a ní grandpa, ìlú náà wà o. Ìlú tán dẹ̀ wá wà yẹn lélẹ̀, ẹ̀mí wọn ń gùn nílùú tán wà o. Àwa tá à ń gbénu yàrá kan ní lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọmọ pẹ̀lú ìyàwó, ṣé òun lẹ́tún fẹ́ káwọn grandma àti grandpa wa tira á lè díẹ̀ o. Fún díẹ̀ ìyá oró ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì fẹ́ gbà gbogbo tó bá wùn ẹ́ rí, ẹ fi tìjọ́ mọ ènìyàn kún pé ẹ̀mí náà làwa tá a jẹ́ gbóná náà fi sọ́run o. Ẹ̀yin lẹ fẹ́ kí oníkálukú máa fàlà oko ẹ̀ hàn o. Àwa bílù pé kan náà ni gbogbo wa, ṣùgbọ́n bá ti wá di pé ẹ ti ń sọ fún pé àwọn kan wà lè wá gbà wọn kan, ẹ̀yin Ìgbómìnà sì dákẹ́.
Ṣé odidi ẹgbẹ́ kan ní wàá máa sọ̀rọ̀ on behalf of gbogbo wa Kwara State ni? Kò yẹ kó rí báyìí. Mo ṣe short video kan lánàá, mo rí pé báyìí ti jó tọrọ àwọn èèyàn ò ṣí ẹ̀ bọ́ ilé. Ìwọ ọmọ Ìgbónà tó o bá ti ṣí ẹ̀, àjẹpẹ́ ìwọ gan lọ́tà Ìgbónà. Ìwọ ọmọ Yorùbá tó o bá ti ṣí ẹ̀, àjẹpẹ́ ìwọ gan lọ́tà wà ńlẹ̀ Ìgbónà. Fún díẹ̀ yẹ bá mi ṣí ẹ̀, mi nígbà táìmì púpọ̀.
Fún wọn tó bá fẹ́ ṣiṣẹ́ printing, tó dẹ̀ fẹ́ kí iṣẹ́ printing yẹn dàbí tìgbàlódé, tó fẹ́ kó dàbí tòkè òkun, rárá ṣàṣà tó bá mi gba ọ̀dọ̀ Srisamo Ventures lọ. Ṣómólú ni wọ́n wà o, ní nọ́mbà 44 Mọ́ṣáláṣí Street, Ṣómólú, Lagos, Nigeria. Tó bá fẹ́ bá aláṣẹ àtolùdarí iléeṣẹ́ náà sọ̀rọ̀, kàn sí nọ́mbà tó ń wó lójú ìwòran ẹ̀ yìí.
Ṣe rí iléeṣẹ́ tán polówó ẹ̀ tán yìí? Àyè ohun mi káyé gbà mí kí n ṣàlàyé nípa iléeṣẹ́ yẹn dáadáa, ṣùgbọ́n jẹ́ nǹkan sọ díẹ̀. Ṣe rí tán bá léèyàn wà tested and trusted nínú orin tó Òṣùpá kọ, iléeṣẹ́ yẹn gangan ni Òṣùpá ń bá wí. Kò kàn tí kò mention orúkọ iléeṣẹ́ yẹn nítorí iléeṣẹ́ yẹn ò tí ì fún àrùn Òṣùpá láyè láti polówó àwọn ní òjò méjì. Wọ́n máa ń sọ̀rọ̀ pé tested and trusted Srisamo Ventures, àwọn lè bá dòwò pọ̀ tẹ́yìn náà máa jèrè tí ní yín á dẹ̀ dùn. Reason why ni pé iṣẹ́ printing tiwọn, kódà nígbà míì tán bá ṣiṣẹ́ fún yín, ẹ̀ lè mọ̀ pé Nàìjíríà náà ti ṣiṣẹ́ yẹn. Látọ̀dọ̀ tèmi nílùú tèmi wà yìí, èmi connect mu even àwọn tèmi ń bá ṣiṣẹ́, iṣẹ́ táwa ń lò tàbí ń print invoice, print gbogbo ẹ̀, àwọn nọ́mbà wọn ṣe. Tó fún díẹ̀ yìí, ìwọ tó bá mọ̀ pé ìwọ náà fẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n á believe pé à ibo lẹ ti ṣiṣẹ́ yìí, má ṣe iyèméjì rárá rárá, kò bá mi gba ọ̀dọ̀ Srisamo Ventures lọ. Ṣómólú náà wà ní nọ́mbà 44 Mọ́ṣáláṣí Street, Lagos, Nigeria. Ẹ bá mi bá wọn dòwò pọ̀, ẹ lè rérè jẹ. So Ọlọ́run á fàlùbáríkà ṣiṣẹ́ tiyín náà. Wọ́n ti wà tipẹ́, wọ́n dẹ̀ ti ń lògbà tipẹ́, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n Ṣómólú. Murphy náà ń jẹ́ customer ló hard speed yẹn mọ́ orúkọ iléeṣẹ́ wọn, nítorí pé kí ni, ọ̀pọ̀ customer kan ti believe pé iṣẹ́ printing báwọn bá gbé fún wọn, báwọn bá gbé fún àwọn táwọn ń gbéṣẹ́ fún, wọ́n ń di iléeṣẹ́ àwọn náà, wá dé náà, wá dọ́dọ̀ Srisamo náà, wá rí pé so kí wọ́n ló ń fa ìdíwọ́ ìdílé iṣẹ́ táwọn tó yẹ pé àwọn tí àwọn ń gbéṣẹ́ fún tẹ́lẹ̀ tó ń di ilé iṣẹ́ fáwọn náà, wá rí pé àìmọṣẹ́ wọn tó ni àwọn náà fi wá ń bá olóyè náà fi wá ń bá Srisamo dòwò pọ̀. Àtìgbà tó fi wá ń bá wọn dòwò pọ̀ yẹn, wọn ò kábàámọ̀. Iṣẹ́ wọn ń yá, iṣẹ́ yẹn tó wá, in fact, quality iṣẹ́ tí wọ́n ń rí látọ̀dọ̀ Srisamo yẹn tó wá yàtọ̀, tó jẹ́ pé kò sí bí wàá ti bá wọn dòwò pọ̀ tó ò ní ṣàdúrà fún wọn. Customer tí ó gbéṣẹ́ fún ọ̀gá tó wá máa béèrè pé ṣé òun tún lè mọ ẹni tí ó ṣiṣẹ́ yìí, torí pé kí ni, quality iṣẹ́ yẹn, ó ń wò pé kò ń ṣe ti Nàìjíríà. Tó bá dẹ̀ ń sọ pé Nàìjíríà náà ló ti ṣe, à ní ajẹ́ pé Nàìjíríà náà ti dá, àwọn náà ti ní ẹni tí a ti ní printing tó yẹ pé kò sí àní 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 láti ṣe máa lọ. Kódà láti Canada, láti London náà ti ń wá wọn wá, náà ti ń patronize wọn. So ìwọ náà bá wọn dòwò pọ̀ lẹ́nìí, ìwọ náà lè rèrè jẹ. Àjọ jèrè o, àjọ ṣe dáadáa nú ayé o. Ẹ ṣeun.